Èkó lọ́wọ́ APC lọ́dún tó ń bọ̀, Jandor. Wámúwámú báyìí ní gbogbo ẹsẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka Kòsọ́fẹ́ pé sínú gbọ̀ngàn ìgbàlejò ńlá kan báyìí tí ó wà lọ́gùdù nílùú Èkó. Kódà, àwọn ọlọ́pàá pàápàá wà lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wá pèsè sí ètò ààbò tó péye fáwọn ọmọ ẹgbẹ́ náà. Lára àwọn àlejò pàtàkì tí wọ́n wá síbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìpolongo ìbò ojúlé sí ojúlé èyí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí ni olùdíje dupò gómìnà Èkó lẹ́gbẹ́ PDP, Dókítà Ọlájídé Adédìran, ẹni táwọn èèyàn mọ̀ sí Jandor, pẹ̀lú olùdíje dupò PDP tẹ́lẹ̀, Olóyè JK, àtàwọn olóyè ẹgbẹ́ náà ní ìjọba ìbílẹ̀ Kòsọ́fẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé inú àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan kò dùn sí bí àwọn olóyè ẹgbẹ́ náà ṣe ń tukọ̀ ẹgbẹ́ náà lọ báyìí, síbẹ̀ Dókítà Ọlájídé Adédìran bẹ àwọn ọmọ ẹgbẹ́ náà pé kí wọ́n fìmọ̀ ṣọ̀kan ni ó lè gbé àwọn dé èbúté ayọ̀. Lára àwọn ẹni tó tún rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ẹgbẹ́ náà ni olùdíje dupò Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, Ọ̀nàrẹ́bù Florence Adépégbà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀nàrẹ́bù Florence Adépégbà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá bí wọ́n ṣe wá síbi ìfilọ́lẹ̀ ètò pàtàkì. Bí ó tilẹ̀ jẹ́ pé nǹkan kò lọ déédé láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́, Ọ̀nàrẹ́bù Florence Adépégbà wá rọ̀ wọ́n pé kí wọ́n ṣe ara wọn lóṣùṣù ọwọ̀ kí ẹgbẹ́ PDP wọlé sípò yòówù tí àwọn ọmọ ẹgbẹ́ náà ń dù lọ́dún tó ń bọ̀ yìí. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Ọ̀nàrẹ́bù Florence Adépégbà dúpẹ́ gidi gan-an lọ́wọ́ àwọn olóyè ẹgbẹ́ tí wọ́n ṣètò ìpàdé náà. Ó ní èyí ti fi hàn pé ọ̀kan ṣoṣo ni ẹgbẹ́ PDP.